Kì í padà wọnú ilé yìí.
Ẹ̀yin lẹ ń sọ̀rọ̀ báyìí, wọn ò tí ì dé. Ẹ̀yin làbá béèrè wọn lọ́wọ́ yín. Ṣé bẹ́yìn mẹ́tẹ̀ẹ̀ta náà la mọ̀ mọ́ra yín? Ẹbí gbìn bá sì fà ìkara wọn àtẹ̀lé la mọ̀ yín sí. Kódà mo rò pé bẹ́ẹ̀ tí ń bọ̀ yìí ẹ mọ̀kọ́ wa dání ni.
Àbúrò mi rèé o.
Nígbà tí ìgbìn wa dá jáde ìhòòhò nǹkan, torí bí n bá rí i, ń sọ àwọn ọ̀rọ̀ kan sí i, ń pe àwọn èdè kan, kò ní lè dá mi lóhùn.
Àkọ́dá.
Nígbà tí ìgbín rẹ̀ dá jáde tó fà wà àkàrà òun lẹ̀, ṣé mo pé sọ lẹ́nu ni sáwọ̀ tẹ̀lé jáde, ọ̀rọ̀ wà rí báyìí, yóò wá dàbẹ̀rẹ̀, àwa máa wà, á máa wà káàkiri.
Ègbé ti dákú ẹ̀kú ni o.
Kò lè láéláé rí bẹ́ẹ̀.
Gbogbo nǹkan lẹ́yìn máa fi ṣàwàdà ń tì í. Ní tèmi ọba sọ ni wípé ẹ jẹ́ á lọ tọlọ́pàá ká lọ́ọ́ fi tún wọn létí, àbí ń gbèyàn jáde ńlé ọjọ́ kìíní, ọjọ́ kejì, nígbà tí ó fi pọ́sẹ̀ kan àní mọ̀. Wọ́n sì ní ọmọ ẹni kú. Ó sọ̀jọ̀ mi ẹni nù lọ.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ara tó fún mi.
Èwo tún ni?
Sọjẹ́sẹ̀ kan tó sọ sí mi lọ́kàn.
Kó ìṣe tó máa gbọ́, tó máa gbọ́, máa gbọ́ èyí mo sọ fẹ́ dá yín.
Àríjà mo ní sọjẹ́sẹ̀ kan tó sọ sí mi lọ́kàn.
Ẹ sọ sọjẹ́sàn kan tó gbàgbé rẹ̀.
Kọ́mọ̀ sí pé dálé.
Showing now on Okiki Premium TV.